Hallelujah.
Hallelujah.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 16 ọdún 2025 pé a tún lè pàdé ara wa lórí ìkànnì yìí. A dúpẹ́ fún ètò Orísun ojoojúmọ́ léyìí tí ó ń wá sáyé láti Diocese Ọ̀ṣun Anglican Communion. A sì gbé Ọlọ́run ga fún àwọn bàbá wa bíṣọ̀bù aláṣẹ ti Diocese Ọ̀ṣun, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí Olúwa ń lò ní diocese yìí. A gbàdúrà wípé Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ yóò túbọ̀ máa tẹ diocese yìí síwájú.
Àmín.
Oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì máa gbé wọn ró ní orúkọ Jésù.
Àmín.
Ohun tí a ó máa gbọ́ ní òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run náà ni ìgbé ayé tí a yàn fún àwọn onígbàgbọ́. Ibi kíkà wa ni Episteli sí àwọn ará Éfésù orí 4 láti ẹsẹ̀ 17. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ bá wa sọ̀rọ̀.
Àmín.
Ẹ mí sí wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ǹjẹ́ èyí ni mo ń wí tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́, àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí ń rìn nínú ìrò asán wọn. Ó yẹ àwọn ẹni tí òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn. Àwọn ẹni tí ọkàn wọn lè rékọjá, tí wọ́n sì ti ń fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣíṣe ìwà èérí gbogbo. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀. Bí ó bá ṣe pé nítòótọ́ ni ẹ ti gbóhùn rẹ̀, tí a sì ti kọ́ yín nínú rẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní òwúrọ̀ yìí, bí a ti wí, kókó ohun tí a ó jọ máa gbé yẹ̀wò òun náà ni ìgbé ayé tí a yàn fún àwọn onígbàgbọ́. Ìgbé ayé tí a yàn fún àwọn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ ni a lè pè ní àwọn ẹni tí wọ́n ti di ẹni ìràpadà ní tòótọ́, àwọn tí wọ́n ti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, àwọn tí wọ́n ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, àwọn ẹni nígbà kan rí tí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n nípa ìsọdọmọ àti ìràpadà ẹ̀jẹ̀ Jésù Kristi tí wọ́n ti di ẹ̀dá titun nínú Olúwa wọn. Bí a bá wá ń sọ nípa irú àwọn wọ̀nyí, ó nírú ìgbé ayé tí à ń retí pé kírú wọn kó máa gbé. Ìgbé ayé ó ní àbùdá ìwà, irú àwọn irúfẹ́ ìwà tó gbọ́dọ̀ máa jáde, tó jẹ́ tá a gbọ́dọ̀ máa rí nínú irú ayé àwọn ènìyàn bẹ́ẹ̀, tá a fi lè sọ wípé a onígbàgbọ́ nínú Kristi nírú àwọn ènìyàn. Ẹ jẹ́ á wo àwọn ìwà yẹn níkọ̀ọ̀kan. Ṣáájú ohun gbogbo, irúfẹ́ ìwà àkọ́kọ́ òun ni ìwà ẹni ìràpadà, a changed lifestyle. Pé nígbà kan rí mo jẹ́ olè, ṣùgbọ́n ní ìsìn báyìí ńkọ́ o, mo ti yí padà, mi ò jalè mọ́. Àbùdá ìwà kan nìyẹn. Ẹ já wò kí tó ní àwọn ìwà míì tí a gbọ́dọ̀ máa rí nínú ayé àwọn onígbàgbọ́ tí a yàn láti fún wọn láti máa wò.
Ìwà mìíràn tí ó gbọ́dọ̀ farahàn nínú ayé onígbàgbọ́ òun ni pé ẹni tí ó máa ṣòtítọ́.
Òtítọ́ sísọ.
Òtítọ́ sísọ.
A gbọ́dọ̀ máa parọ́ níjẹ́ bẹ́ẹ̀ o.
A gbọ́dọ̀ máa parọ́. Torí pé ẹni tó bá wà nínú ayé tí ò tí ì yọ̀ǹda ọkàn rẹ̀ fún Kristi, irọ́ á máa dùn lẹ́nu wọn.
Irọ́ máa máa dùn lẹ́nu àwọn tí wọn ò tí ì dẹni ìràpadà.
Tí wọn ò tí ì dẹni padà, bẹ́ẹ̀ ni.
Mo ń gbádùn yín.
Tí ènìyàn bá wá sọ pé òun ti yọ̀ǹda ọkàn òun fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ Kò gbọ́dọ̀ ṣe báyé ṣe ń ṣe mọ́.
Kò gbọ́dọ̀ tún máa hùwà ayé mọ́.
Kò gbọ́dọ̀ máa hùwà ayé mọ́.
Abájọ tí Bíbélì fi sọ pé ẹ má ṣe fi ara yín fún ayé, pé nítorí ayé yìí ń lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa tẹ̀síwájú.
So ẹni tó bá ti wà nínú ìgbàgbọ́, tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, á jẹ́ ẹni tó ń ṣòótọ́. Torí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òdodo ní gbórílẹ̀-èdè lékè.
Ṣùgbọ́n ní
Ṣùgbọ́n ẹ̀gàn ni ẹ̀ṣẹ̀ máa ń mú wá. So ẹni tó bá ti jẹ́ onígbàgbọ́, òtítọ́ la máa bá lẹ́nu rẹ̀.
Ìwà mímọ́ ń kọ́.
Ìwà mímọ́ òun náà ṣe pàtàkì. Ibi tó òtítọ́ bá wà, ìwà mímọ́ náà wà níbẹ̀.
Ìwà mímọ́ tẹ̀lé. A jẹ́ pé bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé ní ìwà òdodo àti ìwà mímọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gan ni. Ìwà mímọ́.
Bíbélì tiẹ̀ sọ pé Kristi gan ni òdodo Ọlọ́run. A jẹ́ pé ẹni bá ní Kristi, ó dolódodo.
Bẹ́ẹ̀ ni.
Òdodo Kristi yẹn ni ó wà jẹ́ bí okùnfà ìwà mímọ́.
Mímọ́.
Ìwà mímọ́ ṣe pàtàkì fún ẹnikẹ́ni tó bá lè pera rẹ̀ ní onígbàgbọ́.
Ó ṣe pàtàkì gidi gan.
Ìgbéraga sísá fún kọ́.
Ẹni tó bá ní onígbàgbọ́ lòun, ó gbọ́dọ̀ rẹra rẹ̀ sílẹ̀.
Ìrẹ̀sì ìrẹ̀ra ẹni sílẹ̀.
Torí Jésù Kristi Olúwa wa gan tó jẹ́ àpẹẹrẹ tá à ń tẹ̀lé, ó di ìgbà kan nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa fọ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn, àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ ńlá.
Àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ nìyẹn. So ẹni tó bá jó nígbàgbọ́, ipòkípò tó lè wà nílé, níbi iṣẹ́, wọn ò rí ìwà ìrẹ̀lẹ̀ yẹn nínú ayé rẹ̀, torí pé kí ni, ó ti dẹni ìràpadà.
Dẹni ìràpadà.
So àwọn irú ìwà báyìí ni à ń retí lọ́dọ̀ àwọn onígbàgbọ́ níbikíbi tí wọ́n bá bá ara wọn.
Ẹ̀yin ará nínú Olúwa, ọ̀rọ̀ ó pọ̀, àwọn àbùdá ìwà tá à ń retí láti ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ máa pọ̀. A ti sọ bí ọ̀rọ̀, a ti ṣe bí eré, a ti fi dá ọ̀wẹ́kẹ̀ lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìwà rẹ ti rí. Ṣó ò kanra báyìí? Onígbàgbọ́ ò yẹ kó máa kanra. Ṣé o máa hùwà ìkà? Onígbàgbọ́ yẹ kó máa ṣoore. Onígbàgbọ́ yẹ kó máa ran ọmọnìkejì lọ́wọ́ láti gòkè, kìí ṣe láti tún rẹ̀ sílẹ̀. Ara àwọn ìwà tá à ń retí látọ̀dọ̀ gbogbo wa nìyí. Bó ni ìwà rẹ ti rí? Ǹjẹ́ ó fi wà jọ Jésù bí? Ǹjẹ́ ó fi wà jọ Ọlọ́run tó ń sọ wípé ó jẹ́ bàbá rẹ bí? Ẹ jẹ́ ká gbé ara wa lórí òṣùwọ̀n lónìí, ká wò bí ìwà wa ti rí. Àbùdá ìwà tá à ń retí lọ́dọ̀ wa kì í ṣe àbùdá ìwà àwọn kèfèrí. A gbọ́dọ̀ yẹra fún un. A gbọ́dọ̀ yẹra fún tẹ̀m̀bẹ̀lẹ̀kún. A gbọ́dọ̀ yẹra fún ìfẹ́kúfẹ̀ẹ́. A sì gbọ́dọ̀ sá fún gbogbo ohunkóhun tí ó bá lòdì sí ìwà tí a lè fi tọ́ka sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Yàtọ̀ sí yẹn sà, ẹni tó bá jó nígbàgbọ́, a gbọ́dọ̀ ti kàn má gbélébùú. Torí pé kí ni, ẹni tí a bá ti kàn má gbélébùú, ó ti kan ara, ìwà ẹran ara, a ti kàn má gbélébùú. So irú ìwà tí yóò máa farahàn gẹ́gẹ́ bí àbùdá nínú ayé rẹ̀, òun ni pé ìwà tí yóò fi ògo fún Ọlọ́run.
Tí ó fi ògo fún Ọlọ́run.
So a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa pé ìwà tí ń fẹ́ wí ká tiẹ̀ tó wù ìwà yẹn gan, wípé tí Ọlọ́run bá rí mi, kí ni Jésù yóò ṣe? Nínú ìwà tí mo fẹ́ wù yìí, nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, nínú ìgbésẹ̀ tí n fẹ́ gbé yìí, gẹ́gẹ́ bí onígbàgbọ́, tí Jésù bá wà lẹ́gbẹ̀ẹ́ wa báyìí, kí ni yóò ṣe?
Kí ni yóò ṣe? Ìtanra ẹni jẹ kì í ṣèwà onígbàgbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kóńgò tí mo fi ń tajà, màmá, kóńgò tẹ fi ń tajà, ṣé kò sẹ́tàn ń bẹ̀? Kì í ṣe àbùdá ìwà onígbàgbọ́ o. Ọmọléèwé, ìdánwò tó ṣe lánàá, bó lo ti kọ́ sí? Èèyàn mélòó ló jí ọ wò? Èèyàn mélòó ló jí wò? Àbùdá ìwà onígbàgbọ́, ẹ jẹ́ a jọ kíyèsí. Ọjọ́ ń lọ o, ìgbà ìkẹyìn dé tán, ẹ jẹ́ á yẹ ara wa wò. Àwọn tí ìwà wọn bá jẹ́ ti Jésù Kristi nìkan ṣoṣo, àwọn náà la ó kà yẹ ní ilé ológo. So wà ń bẹ̀, ṣémi náà wà ń bẹ̀? Di ojú rẹ, jẹ́ ká gbàdúrà. Olúwa, ìwà tí ó bà tèmi jẹ́, ìwà tí ó bà ti àwọn olùwòran wa yìí jẹ́ nínú ayé wa, Ọlọ́run gbà á lọ́wọ́ wa.
Àmín.
Àbùdá ìwà tó lè mú kí Sàtánì kó wa mọ́ èrè níkẹyìn, Olúwa gbà á lọ́wọ́ wa.
Àmín.
Gbàdúrà àwọn ìwà táwọn máa hù tí ó mú wa dé ilé ológo, tí ó sì mú wa yẹ fún ìjọba rẹ, Ọlọ́run tó gbọ̀ gbìn sínú ayé wa.
Àmín.
Jẹ́ ká bá ìjọba níkẹyìn, kí gbogbo ògo kó sì jẹ́ ti ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.